Àwọn aláàánú ènìyàn. Léyìí tí ó ṣojú wa, ǹjẹ́ a lè rí olóṣèlú àti aláàánú bíi Bàbá Sàràkí, Àlàó Akálà àti Isiaka Adeleke mọ́ nínú ayé? Aṣojú Odùduwà lódodo, irú Ọlọ́run nìkan ni ò sí. Irú èèyàn pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ipa àti ojúṣe èèyàn la fi gbé ọmọ ẹ̀dá sórí òṣùwọ̀n. Àṣàrò tí mo ṣe àti ojú tí mo fi wo ọ̀rọ̀ bàbá Olúṣọlá Sàràkí, Àlàó Akálà àti Isiaka Adeleke, ó dá mi lójú pé òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n tí wọ́n gba inú òṣèlú jíṣẹ́ wọn. Ìrìn àjò àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí nínú ayé ó kún fún kìkì sí oore tó yẹ kí àwọn ènìyàn ó wo àwòkọ́ṣe wọn. Ẹ wò ó, ìgbẹ̀yìn rere ní pàtàkì. Ojú ayé bàbá Sàràkí, Àlàó Akálà àti Isiaka Adeleke dùn, bẹ́ẹ̀ sì ni ẹ̀yìn wọn náà sunwọ̀n púpọ̀. Ẹ̀kọ́ ni mo fẹ́ ká kọ́ nípa àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, pàápàá jùlọ bí àsìkò yìí ti rí lórílẹ̀‐èdè wa. Àwọn èèyàn wa yìí wọn ò ní wà láyé kíyọ̀ ọmọ jà àwọn èèyàn wọn. Bí bàbá Sàràkí ti níláárí tó nínú ayé, dúkìá mélòó ló kó jọ? Gbogbo owó tó ní, àánú àwọn èèyàn ló fi ṣe. Òṣèlú ń bẹ, òṣèlú ò sí. Bàbá Sàràkí kì í dáwọ́ iṣẹ́ àánú rẹ̀ dúró láì fi ti ẹ̀yà àti ẹ̀sìn ṣe. Gbogbo èèyàn lèèyàn bàbá Sàràkí. Èmi ò rí irú Ṣọlá Sàràkí rí. Bí ọba ń bú Sàràkí, yóò mọ̀ fún ọ lówó. Bọ́ ọba yin Sàràkí, yóò mọ̀ fún ọ lówó. Kì í bínú, kì í jà, ìwà ìrẹ̀lẹ̀ sì ń bẹ. Ṣọlá Sàràkí àtọ́ba àtìjòyè, àpọ́nlé ní mọ́ ṣe fún gbogbo wọn. Ọjọ́ wo la tún fẹ́ rí irú Olúṣọlá Sàràkí nínú ayé? Aṣojú Odùduwà, Ọlọ́run nìkan ló yé, kò yé àwọn ọmọ ẹ̀dá èèyàn. Bí bàbá Sàràkí bá darí láti ìrìn àjò, ọ̀kọ̀ọ̀kan ní ó máa béèrè àwọn èèyàn rẹ̀. Bí olówó bá lọ sílé Sàràkí, yóò gbowó. Bí tálákà bá lọ sílé Olúṣọlá Sàràkí, yóò gbowó. Kò sí ẹni tó bá àánú délé Olúṣọlá Sàràkí tí ò ní fayọ̀ padà sílé rẹ̀. Ìyà ò ní jẹ̀yàn lójú Sàràkí. Bí bá náwó, inú rẹ̀ ó sì máa dùn. Yàtọ̀ sí tẹ̀yìn olówó tí lè lójú kokoko. Ọ̀pọ̀ ènìyàn ni Ọlọ́run ti lo Sàràkí fún láti jẹ́ èèyàn nínú ayé. Ọjọ́ mọ̀ní gbàgbé lọ́jọ́ tá a gbọ́ pé bàbá Sàràkí kú. Ọjọ́ tí ò ṣeé gbàgbé lọ́jọ́ tí wọ́n gbé òkú bàbá Sàràkí wọ̀lú Ìlọrin. Ẹ wá wo èrò rẹpẹtẹ, irú rẹ̀ ò wáyé rí. Bàálù bíi 40 lọ́bà ní International Airport nílọrin. Yídì ni wọ́n ti kírun sí bàbá lára. Àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta tẹ́lẹ̀ ló pàdé nínú ilé Sàràkí lọ́jọ́ kan lásìkò kan náà. Orúkọ bàbá Sàràkí kò ṣeé gbàgbé nínú ìwé ìtàn Nàìjíríà. Ìwà àti ìṣe àwọn olóṣèlú àsìkò yìí ló jẹ́ kí n sí ìwé ìtàn ìrántí àwọn ọmọlúàbí tó ti lọ. Irú Àlàó Akálà mélòó ló kù nídìí òṣèlú mọ́? Àlàó Akálà ó ṣàánú láyé, ọ̀pọ̀ èèyàn ló ti ara rẹ̀ dìde. Akálà ó ní ìwà ìrẹ̀lẹ̀, kò sì jọ ara rẹ̀ lójú. Ó lawọ́, ó sì kó èèyàn mọ́ra, ó ṣe ìjọba, ó sì ṣèlú. Kò sí ẹni tí ó bá ìrànlọ́wọ́ dé ọ̀dọ̀ Akálà tí ò ní fi ẹ̀rín àtayọ̀ padà sílé rẹ̀. Ìròyìn Bọ̀dábáyọ̀ tó kú níjọ́sí ó káni lára, ó mi ìlú tìtìtì. Lọ́gán làwọn ará oko ń ṣẹ́rí wálé. Ojú ọjọ́ yí padà lọ́jọ́ tá a gbọ́ ìròyìn pé Àlàó Akálà kú.
Aṣojú Odùduwà, ẹ̀yẹ kẹ́yìn tí wọ́n ṣe fún Àlàó Akálà, ń ò rírú rẹ̀ rí ní ìgboro Ògbómọ̀ṣọ́ àti nígboro ìlú Ìbàdàn. Igi tọ́tọ́ kì í pẹ́ nígbó. Àwọn èèyàn tó súnmọ́ Isiaka Adétúnjì Adélékè ṣẹ̀rùbà wọ́n nígbà tó wà láyé ní ó mọ̀ pé èèyàn Ọlọ́run ni, ẹni tó rí jẹ tó sì ń bu àwọn èèyàn jẹ, ẹni tó ga tó sì ń fẹ́ kí gbogbo èèyàn ga. Isiaka Adétúnjì Adélékè ọ̀rẹ́ aráàlú ni, ó sì ní ojú àánú, ó tún wá ní ìwà ìrẹ̀lẹ̀. Isiaka kì í bínú, Adétúnjì kì í jà, àtọmọdé àtàgbà ló kó mọ́ra. Kò sí ọjọ́ tí èèyàn rántí ikú Isiaka Adétúnjì Adélékè ṣẹ̀rùbà wọ́n tómi ẹkún òní gbọ̀nyàn. Ọkùnrin yìí síwọ́ ọsẹ́ nígbà tó dùn gbogbo èèyàn dágbárí. Kòkòrò ní ọ̀jẹ̀ àgbàdo obì tó gbó káàsà nǹkan ṣe nígboro Ẹdẹ. Ọjọ́ tí wọ́n gbé òkú Isiaka Adeleke the gov ó ń fò lókè gọ́fìnà wọ̀lú, omijé gbígbóná ó ń bọ́ lójú àwọn ènìyàn pé ẹni rẹ lọ. Àwọn ọ̀tọ̀kùlúùlú àtàwọn gómìnà tí wọ́n wà ń bẹ̀ níjọ́sí, gbogbo wọn ni wọ́n ṣèdárò. Àṣesílẹ̀ làbọ̀ wá bá ẹ̀yin èèyàn wa, wáàsí àti ìwàásù la fi ọ̀rọ̀ bàbá Sàràkí, Àlàó Akálà àti Isiaka Adeleke ṣe fúnra wa pé káwa náà gbélé ayé ṣe rere, kí àtibọ̀tán tiwa náà lè sunwọ̀n. Ìwà rere, ìwà ọmọlúàbí ni wọ́n fi lólé ayé wọn. Ọmọlúàbí ní Burújí Kàsámù náà pẹ̀lú ọwọ́ tó gbé níjọ́sí. Ikú ló tètè já wa nítàn mọ́ nípa Burújí Kàsámù nípínlẹ̀ Ògùn. Olóṣèlú kan náà tún wá bẹ, ọmọ Haúsá ni, Rábì Kónkóṣó lórúkọ rẹ̀. Kí Ọlọ́run ó dá ẹ̀mí rẹ̀ sí fún wa. Bí èèyàn bá délùú Kánò yóò mọ̀ pé ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fáwọn èèyàn rẹ̀ níbẹ̀. Tó aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.